Ìjà tuntun ó tún ti bẹ́ sílẹ̀ láàrin ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ balógun ìlú Òwu, ìyẹn Olóyè Matthew Aremu Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹni táwọn èèyàn tún máa ń pè ní Bàbá Ìyábọ̀, àti olórí oko orílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí òkú ọ̀rọ̀ tuntun tí Ọbásanjọ́ tó jù sí ìjọba Tinubu, tó sì jẹ́ pé ìbínú ìní iléeṣẹ́ ààrẹ lábẹ́ Tinubu náà lọ́ fi fún Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ lésì ọ̀rọ̀ ẹ̀. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ tó ṣẹ̀ṣẹ̀ di wàhálà báyìí? Ó mà ní nínú ìwé tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde láti ṣàjọyọ̀ ọdún ọjọ́ bíi ọdún 98 ẹ̀, 88 years, tó wáyé láìpẹ́ yìí. Nínú ìwé ìtàn tí Ọbásanjọ́ gbé jáde, èyí tó pe àkọlé ẹ̀ ní Nigeria Past and Future, ìyẹn orílẹ̀-èdè Nàìjíríà, ọjọ́ iwájú àti ọjọ́ ẹ̀yìn, àwọn nǹkan tó ti kọjá. Níbẹ̀ lọ́básanjọ́ ti sọ̀rọ̀ lórí ìjọba Tinubu àtàwọn tó ń lọ. Oníjọba Tinubu, ìjọba èmi ló kàn láti jẹun sápò, láti kówó jẹ ìní ìjọba Tinubu yìí. Ó ní bẹ́ẹ̀ ni ìjọba náà ló ń ná ìnákúnà, ló ń ná ìná àpà láì bìkítà fọmọ Nàìjíríà. Olójú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí Calabar tí Tinubu fẹ́ fi tírílíọ̀nù 15 náírà tó fẹ́ fi ṣe, ìyún Lagos Calabar Coastal Highway, ó ní ìfowó ìlú ṣòfò ni. Ó ní báwo ni wọn yóò ṣe máa fi bílíọ̀nù 15 ó lé ní 600 mílíọ̀nù náírà, ₦50.6 trillion, ṣe ojú ọ̀nà. Ó ní kéde ìwúlò ọ̀nà náà fún ọmọ Nàìjíríà bí kì í ṣe pọ́n fẹ́ kówó jẹ látàrẹ̀, wọ́n sì fẹ́ fi ṣe jẹgúdújẹrá. Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ kó di mímọ̀ pé lásìkò tẹ́bi ń pa àwọn ọmọ Nàìjíríà tó ń pariwo nira, ìní Tinubu ló tún lọ́ọ́ fi bílíọ̀nù 21 náírà, ₦21 billion, fi kọ́ ilé tí igbákejì ẹ̀, Sẹ́nitọ̀ Shettima, yóò máa gbé, tó sì ní ìwà eléyìí ìwà jẹgúdújẹrá, ìwà tí ò bójúmu ni. Gbàrà tí bọ́ǹbù Ọbásanjọ́ tó balẹ̀ lu Tinubu yìí, iléeṣẹ́ ààrẹ ò mà jẹ́ kó falẹ̀ rárá. Olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ẹ̀rọ ayélujára fún Tinubu, Ọ̀gbẹ́ni Olúṣẹ́gun Dàda ló fún Ọbásanjọ́ lésì lórúkọ Tinubu àti orúkọ iléeṣẹ́ ààrẹ. Ó lágbà tí ò tó lé ìní Ọbásanjọ́. Ó ní bọ́básanjọ́, ó ní ṣé irú ẹ̀ ló yẹ kó máa sọ̀rọ̀ jẹgúdújẹrá? Ó lẹ́nu ò gbà rárá. Ó lóun gangan ní baba ńlá baba jẹgúdújẹrá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ṣọbásanjọ́ ti gbàgbé ni ìpè òbítíbitì bílíọ̀nù Nàìjíríà ló ṣe báṣubàṣu tó lóun fẹ́ fi ṣe iná Nàìjíríà. Ó ní tó jẹ́ pé iná náà ó tún wá burú sí ni. Ó ní ṣe eléyìí òun ṣe jẹgúdújẹrá ńlá? Ó ní gbogbo nǹkan wá ń ṣe tí ó ń ka Ọbásanjọ́ lára tó ń ṣe lára yìí, ó ló ń ka lára ni. Olójú ọ̀nà márosẹ̀ Èkó sí Abẹ́òkúta tó jẹ́ ìlú ẹ̀, olódìdí ọdún 8 lọ́básanjọ́ fi wà ń bẹ̀, kò rí ọ̀nà náà ṣe kó tó di ọdún tó kọjá tí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn kó tó máa ṣe ọ̀nà náà. Oníṣẹ́lẹ̀ yìí ò yẹ kó jẹ́ ìtìjú fún Ọbásanjọ́, ó sì panu ẹ̀ mọ́ kó lè máa sọ̀rọ̀ mọ́. Ó tún jẹ́ kó di mọ̀ wípé ojú ọ̀nà Èkó sí Ìbàdàn tó jẹ́ ojú ọ̀nà tó ṣe pàtàkì fún àwọn ọmọ Yorùbá, ó ní ọdún 8 tí Ọbásanjọ́ lò nípò ààrẹ kò ṣe é kó tó di pé ọmọ Haúsá, ìyẹn ọmọ Fúlàní, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, òun ló padà wá ṣe ọ̀nà náà. Ó ní ṣe gbogbo eléyìí kò yẹ kó jẹ́ ìtìjú fún Olúṣẹ́gun Ọbásanjọ́ ni? Ẹni ṣùgbọ́n ìlara, ìjà lára kì í tọ́bọ̀rọ̀, àti pé ìlara pé Tinubu ó ti ń ṣe jù lọ inú ń ká Ọbásanjọ́ lára tó fi ń sọ ohun tó ń sọ. Olúṣẹ́gun Dàdá wá kàdí ọ̀rọ̀ ẹ̀ nílẹ̀ pé lórí ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Calabar, èèyàn Lagos Calabar Coastal Highway, tí Ọbásanjọ́ ń bu ẹnu àtẹ́ lù pé ìfowó ìlú ṣòfò ni, ó ní kì í ṣe ìfowó ìlú ṣòfò. Ó ní ojú ọ̀nà náà yóò mú ọrọ̀ ajé Nàìjíríà, pàápàá àwọn tó ń gba ojú ọ̀nà náà, yóò mú gbèrú sí, yóò mú gòkè sí, tó sì ní àǹfààní tí ojú ọ̀nà Lagos Calabar Coastal Highway yóò mú wá. Inú ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Sokoto, ìyún Badagry sí Sokoto táwọn ń ṣe náà ni yóò tún mú wá. Ṣùgbọ́n tó ní ìlara tó ń sọ Ọbásanjọ́ ní ó fẹ́ jẹ́ kó sọ òótọ́ ọ̀rọ̀.